Ènìyàn kú ikú ayérayé nítorí pé ìní Ọlọ́run ni ènìyàn, ogún Ọlọ́run ni ènìyàn.
Wọn gbàgbọ́ bí wọ́n wá, bí wọ́n wá, bí wọ́n ṣàfẹ́rí ẹ̀, bí wọ́n ṣàfẹ́rí ẹ̀, Jésù Olúwa ń padà bọ̀. Bí padà bọ̀ tí sì ń padà bọ̀ wá.
Kó fi ayé rẹ fún Jésù nínú òótọ́, kó jẹ́ kó fi ẹ̀jẹ̀ rẹ̀ wẹ̀ ọ́, kó jẹ́ kó fún ọ ní ẹ̀mí rẹ̀, ẹ̀mí rẹ̀ yóò sọ ọ́ di òmìnira kúrò lọ́wọ́ ẹ̀ṣẹ̀.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run tó pọ̀ nípa àti agbára, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ lásàálẹ̀ yìí nítorí oore ọ̀fẹ́ tí a tún rí gbà lórúkọ Jésù. Ọlọ́run, gba ọpẹ́ wa.
Àmín.
Ọlọ́run, bí a ti ń lọ nínú ọ̀rọ̀ rẹ lásàálẹ̀ yìí, Olúwa darapọ̀ mọ́ wa.
Àmín.
Mo ti ń la ẹnu mi, ẹ̀mí mímọ́ gba ẹnu mi sọ̀rọ̀.
Àmín.
Gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí, Olúwa ṣí wa lójú ẹ̀mí.
Àmín.
Ọlọ́run ṣí wa níyè.
Àmín.
Fi ọ̀rọ̀ rẹ yé wa.
Àmín.
Ọ̀rọ̀ náà jẹ́ ó léso rere láyé wa.
Àmín.
Ògo ni fún orúkọ rẹ.
Hallelujah.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín.
Mò ń kà nínú ìwé Luke orí 13. Mo fẹ́ kà á láti ẹsẹ̀ 6 títí dé ẹsẹ̀ 9. Luke chapter 13, láti ẹsẹ̀ 6 ni mo ti fẹ́ kà á títí dé ẹsẹ̀ 13. Ó sì pa òwe yìí fún wọn pé ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan tí ó gbìn sí ọgbà àjàrà rẹ̀. Ó sì dé, ó ń wá èso lórí rẹ̀, kò sì rí nǹkan. Ó sì wí fún olùṣọ́gbà rẹ̀ pé, ṣá wò ó, láti ọdún 3 yìí ni èmi ti ń wá èso lórí igi ọ̀pọ̀tọ́ yìí, èmi kò sì rí nǹkan gé lulẹ̀, èmi kò sì rí wọ́n gé e lulẹ̀, èéṣe tí ó fi ń gbilẹ̀ lásán pẹ̀lú? Ó sì dáhùn, ó sì wí fún un pé, Olúwa, jọ̀wọ́ rẹ̀ ní ọdún yìí pẹ̀lú, títí èmi ó fi tu ilẹ̀ ìdí rẹ̀ yíká, títí èmi ó fi bu ìlẹ̀dú sí i. Bí ó bá so èso gẹ́gẹ́, bí kò bá sì so èso, jẹ́ lẹ́yìn èyí ni kí ìwọ kí ó gé e lulẹ̀. A gbé Ọlọ́run ga lọ́pọ̀lọpọ̀ nítorí oore ọ̀fẹ́ rẹ̀ fún ayé wa. Ohun tí à ń jọ ń gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ Bíbélì ti àṣálẹ́ ni mo pè ní igi ọ̀pọ̀tọ́ aláìléso. Igi ọ̀pọ̀tọ́ aláìléso. Màá pín ẹ̀kọ́ yẹn sí ipa mẹ́ta nítorí àkókò àti nítorí bí ohun gbogbo ṣe rí. Màá pín sí ipa mẹ́ta. Ohun mẹ́ta náà ni a gbé yẹ̀wò nínú ẹ̀kọ́ yẹn. Ìkíní mo pè ní ọgbà àjàrà, ìkejì igi ọ̀pọ̀tọ́, ẹ̀kẹta kí ló dé tí igi ọ̀pọ̀tọ́ yìí kò so èso. Nọ́mbà 1 rẹ̀ tí a ti bẹ̀rẹ̀ ní àṣálẹ́ yìí, ọgbà àjàrà. Ẹ já lọ sínú ìwé Àìsáyà orí 5, Isaiah chapter 5 verse 1 to 7. Isaiah chapter 5 verse 1 to 7.
Nísinsìnyí, èmi ó kọrin sí olùfẹ́ ọ̀wọ́n mi.
Èmi ó kọrin olùfẹ́ ọ̀wọ́n mi.
Orin olùfẹ́ mi ọ̀wọ́n.
Orin olùfẹ́ mi ọ̀wọ́n.
Ní ti ọgbà àjàrà rẹ̀.
Ní ti ọgbà àjàrà rẹ̀.
Olùfẹ́ ọ̀wọ́n mi.
Olùfẹ́ ọ̀wọ́n mi.
Ní ọgbà àjàrà lórí òkè Ẹlẹ́tù Ó sì sọ ọgbà yíká.
Ní ọgbà àjàrà lórí òkè ẹlẹ́tù lójú. Ó sì ọgbà yíká.
Ó sì sa òkúta kúrò nínú rẹ̀.
Ó sa òkúta kúrò nínú rẹ̀.
Ó sì gbin àyànfẹ́ àjàrà sí inú rẹ̀.
Ó gbin àyànfẹ́ àjàrà sí inú rẹ̀.
Ó sì kọ́ ilé ìṣọ́ sáàrin rẹ̀.
Ó kọ́ ilé ìṣọ́ sáàrin rẹ̀.
Ó sì ṣe ìfúntí sínú rẹ̀ pẹ̀lú.
Ó sì ṣe ìfúntí sínú rẹ̀ pẹ̀lú.
Ó sì wò pé kí ó so èso.
Ó wò pé kí ó so èso.
Ṣùgbọ́n èso kíkan ni ó so.
Ṣùgbọ́n èso kíkan ni ó ń so.
Ǹjẹ́ nísinsìnyí, ẹ̀yin ará Jerúsálẹ́mù àti ẹ̀yin ọkùnrin Júdà, èmi bẹ̀ yín, ṣe ìdájọ́ láàárín mi àti láàárín ọgbà àjàrà mi.
Jẹ́ nísinsìnyí, ẹ̀yin ará Jerúsálẹ́mù àti ẹ̀yin ọkùnrin Júdà, èmi bẹ̀ yín, ẹ ṣe ìdájọ́ láàárín mi àti láàárín ọgbà àjàrà mi.
Kí ni àbá ṣe sí ọgbà àjàrà mi tí èmi kò tí nínú rẹ̀?
Kí ni àbá ṣe sí ọgbà àjàrà mi tí èmi kò ti ṣe sínú rẹ̀?
Nígbà tí mo wò pé ìbá so èso, èso tí ó fi so èso kíkan.
Nígbà tí mo sì wò pé ìbá so èso, èéṣe tí ó fi ń so èso kíkan?
Ǹjẹ́ nísinsìnyí, ẹ wá ná, èmi ó sọ ohun tí èmi ó ṣe sí ọgbà àjàrà mi fún yín.
Jẹ́ nísinsìnyí, ẹ wá ná, èmi ó sọ ohun tí èmi ó ṣe sí ọgbà àjàrà mi fún yín.
Èmi ó mú ọgbà rẹ̀ kúrò.
Èmi ó mú ọgbà rẹ̀ kúrò.
A ó sì jẹ run.
A ó jẹ ẹ́ run.
Èmi ó wó ògiri rẹ̀.
Èmi ó wó ògiri rẹ̀ lulẹ̀.
A ó sì tẹ̀ mọ́lẹ̀.
A ó sì tẹ̀ ẹ́ mọ́lẹ̀.
Èmi ó sọ ọ́ di ahoro.
Èmi ó sọ ọ́ di ahoro.
A kì yóò tọ́ ẹ̀ka rẹ̀.
A kì yóò tọ́ ẹ̀ka rẹ̀.
Bẹ́ẹ̀ ni a kì yóò wá.
Bẹ́ẹ̀ ni a kì yóò wá.
Ṣùgbọ́n ẹ̀wọ̀n àti ègún ni ó máa hù níbẹ̀.
Ṣùgbọ́n ẹ̀wọ̀n àti ẹ̀gún ni yóò máa hù níbẹ̀.
Èmi ó sì pàṣẹ fún àwọn sánmọ̀ kí ó má rọ̀jò sórí rẹ̀.
Èmi ó sì pàṣẹ fún àwọn àwọsánmọ̀ kí ó má ṣe rọ̀jò sórí rẹ̀.
Nítorí ọgbà àjàrà Olúwa àwọn ọmọ ogun ní ilẹ̀ Ísírẹ́lì
Nítorí ọgbà àjàrà Olúwa Ọlọ́run àwọn ọmọ ogun ní ilé Ísírẹ́lì àti àwọn ọkùnrin Júdà ní igi gbíngbìn tí ó wù ú.
àti àwọn ọkùnrin Júdà ní igi gbígbìn tí ó wù. Ó retí ìdájọ́.
Ó retí ìdájọ́, ṣùgbọ́n kíyèsí ìnilára, ó sì ń retí òdodo, kíyèsí Igbe.
Ṣùgbọ́n kíyèsí, ìnilára. Ó sì retí òdodo. Ṣùgbọ́n kíyèsí, igbe.
Ó gbàdúrà pé lórúkọ Jésù, bí a ti ń gbé ọ̀rọ̀ yìí yẹ̀ wò, àti olùsọ àti olùgbọ́, Ọlọ́run yóò bá wa pàdé nínú rẹ̀.
Àmín.
Nígbà tí Ọlọ́run ti ẹnu wòlíì Àìsáyà sọ̀rọ̀ tí à ń kà nínú rẹ̀ nínú ìwé wòlíì Àìsáyà yìí, òwe ni Ọlọ́run fi pa, òwe ni Ọlọ́run fi pa. Tí ẹ bá dẹ̀ kíyèsí ìwé Lúùkù tí a ti kọ́kọ́ ka àkọmọ̀nà sínú ẹ̀kọ́ yẹn, ìwé Lúùkù orí 13 yẹn, tí ẹ bá kíyèsí ẹsẹ̀ ìkíní rẹ̀, ẹ rí i pé òwe náà ni Jésù Olúwa pa. Tí a bá wo ẹsẹ̀ ìkẹfà kẹfà rẹ̀, ìwé Luke orí 13 ẹsẹ̀ ìkẹfà, ó ní ó sì pa òwe yìí fún wọn pé, ó pa òwe èyí tí a kà nínú ìwé Àìsáyà yẹn, òwe náà ni Ọlọ́run fi pa Ísírẹ́lì àti ilé Júdà. Àwọn ni Ọlọ́run fi pa òwe tó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ọgbà àjàrà. Ó gbé kalẹ̀ gẹ́gẹ́ bí ọgbà àjàrà. Ẹ jẹ́ kí a tún sáré wo ìwé Deuteronomy kí n tó ṣe àlàyé díẹ̀ sí. Ìwé Deuteronomy 32, Deuteronomy chapter 32 verse 7, ká kà á síwájú díẹ̀ nítorí àkókò wa. Deuteronomy 32 láti ẹsẹ̀ ìkeje síwájú díẹ̀.
Rántí ọjọ́ ìgbàanì. Ronú ọdún ìran níran. Bí bàbá rẹ léèrè. Yóò sì fi hàn ọ́. Bí àwọn àgbà. Wọ́n sì sọ fún ọ. Nígbà tí ọ̀gá ògo pín ìní fún àwọn orílẹ̀-èdè.
Nígbà tí ọ̀gá ògo pín ìní fún àwọn orílẹ̀-èdè.
Nígbà tí ó tú àwọn ọmọ ènìyàn ká. Ó pààlà àwọn ènìyàn náà gẹ́gẹ́ bí iye àwọn ọmọ Ísírẹ́lì. Nítorí ìpín ti Olúwa ní àwọn ènìyàn rẹ̀.
Nítorí ìpín ti Olúwa ní àwọn ènìyàn rẹ̀. Jákọ́bù ní ìpín ìní rẹ̀. Ó rí i ní ilẹ̀ aṣálẹ̀ àti ní aginjù, níbi tí ẹranko ń ké. Ó yí i ká, ó tọ́jú rẹ̀, ó pa á mọ́ bíi ẹ̀yìn ojú, bí idì tí ru ìtẹ́ rẹ̀, tí rábàbà sórí ọmọ rẹ̀, tí na ìyẹ́ apá rẹ̀, tí gbé wọn, tí máa gbé wọn lọ lórí ìyẹ́ apá rẹ̀. Bẹ́ẹ̀ ni Olúwa nìkan ṣamọ̀nà rẹ̀, kò sì sí òrìṣà pẹ̀lú rẹ̀. Ó mú ogun ibi gíga ayé kí ó lè máa jẹ́ èso oko, ó sì jẹ́ kí ó mú oyin láti inú àpáta wá àti òróró láti inú òkúta akọ wá. Ilé Ísírẹ́lì, Ọlọ́run lẹ́yìn ìkùnà, lẹ́yìn ìkún omi tí a ti pa ìran ìṣáájú rẹ́, Ọlọ́run ti pàṣẹ Noah àti ẹbí rẹ̀ tí ó dá sí tí ìkún omi ò gbá lọ, ó tún fi wọ́n kún ayé. Lẹ́yìn èyí, àwọn èèyàn tún sọ̀tẹ̀ sí Ọlọ́run, wọ́n tún bẹ̀rẹ̀ sí í kọ́ ilé ìṣọ́. Nígbà tí Ọlọ́run sọ pé kí wọ́n túká sórí ilẹ̀, àwọn sọ pé àwọn fẹ́ lórúkọ, wọ́n fẹ́ lókìkí, wọ́n fẹ́ túká sí orí ilẹ̀, wọ́n ń kọ́ ilé ìṣọ́ Bábélì. Ọlọ́run dà wọ́n lédèrú níbẹ̀, ó tú wọn ká. Ibi tí olúkúlùkù túká sí náà, òrìṣà àwọn ogun ọ̀run ni wọ́n ń bọ. Wọ́n gbogbo tí wọ́n bá ti lè fojú rí báyìí náà ni Ọlọ́run lọ́dọ̀ wọn tí wọ́n sì ń sìn. Ọlọ́run wá yan, Ọlọ́run wá ti pàṣẹ ẹnìkan, ó gbé ẹnìkan kalẹ̀ tí gbogbo ìran ènìyàn mọ̀ gẹ́gẹ́ bí Ábúráhámù, bàbá ìgbàgbọ́. Ọlọ́run gbé Ábúráhámù kalẹ̀ láti fi dá orílẹ̀-èdè. Nínú Ábúráhámù láti mú Ísákì jáde, nínú Ísákì láti mú Jákọ́bù jáde. Jákọ́bù Ló bí àwọn baba ńlá 12 tí a mọ̀ gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Ísírẹ́lì lónìí. Nígbà tí Abrahamu bàbá ìgbàgbọ́ pàápàá, nígbà tí ó ṣe àṣemáṣe, Ọlọ́run sọ fún un pé irú ọmọ rẹ̀ yóò ṣe àtìpó ní ilẹ̀ àjèjì fún 400 ọdún. By and by, Joseph di ará Íjíbítì. Láti pàṣẹ Joseph, a kó gbogbo àwọn ẹbí Joseph, a kó wọn wá sí ilẹ̀ Íjíbítì láti mú ntí Ọlọ́run ti pinnu lọ́kàn rẹ̀ láti mú ṣẹ. Ísírẹ́lì di ará Íjíbítì àti gbogbo ẹbí ẹ̀ bíi 70 ọkàn ni wọ́n wá sí Íjíbítì. Ṣùgbọ́n nígbà tí ọba tí Ọlọ́run lo Joseph fún, nígbà tí ọba yẹn kú, ọba mìíràn jẹ. Ọba mìíràn tó jẹ kò máa àǹfààní tí ilẹ̀ Íjíbítì ti rí lára Joseph. Ìyẹn bẹ̀rẹ̀ sí í fi ìyà jẹ àwọn ọmọ Ísírẹ́lì, ó bẹ̀rẹ̀ sí pọ́n wọn lójú, nítorí pé Íjíbítì kì í ṣe ibi májẹ̀mú Ọlọ́run fún Ísírẹ́lì. Ẹ̀ṣẹ̀ Ábúráhámù, ìkùnà Ábúráhámù bàbá wọn, òun ló sọ Ísírẹ́lì di èrò Íjíbítì. Ojú wa ń pọ́n wọn, ara ni wọ́n gan gidigidi, ara ni wọ́n. Bí ara ti ní ẹ̀yin Kìrìsìtẹ́nì, bí inú ẹ̀yin Kìrìsìtẹ́nì tí ẹ wà ní orílẹ̀-èdè ayé lọ́wọ́lọ́wọ́ báyìí, bí inú yín kò ti dùn nítorí bí ayé ṣe rí àti gbogbo onírúurú ìṣẹ̀lẹ̀, ìwà ipá, ìwà agbára, bí inú yín ò ti dùn, tí ẹ̀ ń sì ń retí ọjọ́ kan tí Jésù Olúwa yóò wá kó yín kúrò nínú ayé. Bẹ́ẹ̀ gẹ́lẹ́ náà lórí fún Ísírẹ́lì. Wọ́n ní ìnira tó pọ̀ tó pọ̀ ní ilẹ̀ Íjíbítì. Nípa bẹ́ẹ̀, Ọlọ́run gbé Mósè dìde láti lọ mú Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì, kó mú wọn padà lọ sí ilẹ̀ Kénáánì, níbi tí Ọlọ́run ṣèlérí fún Ábúráhámù baba ńlá wọn, tí Ọlọ́run ṣe ìlérí fún Ísákì àti Jákọ́bù pé kí Mósè kí ó mú wọn lọ síbẹ̀. Ọwọ́ agbára ńlá ni Ọlọ́run fi mú Ísírẹ́lì jáde kúrò ní ilẹ̀ Íjíbítì pẹ̀lú iṣẹ́ àmì àti iṣẹ́ ìyanu 10, eléyìí tí ó gbẹ̀yìn rẹ̀ ní ikú àkọ́bí, tí Ọlọ́run fi Ísírẹ́lì sí Góṣẹ́nì ní apá kan ní ilẹ̀ Íjíbítì, tí ikú pa gbogbo àkọ́bí ní ilẹ̀ Íjíbítì, ṣùgbọ́n tí ikú ò dé ọ̀dọ̀ àwọn ọmọ Ísírẹ́lì. Ọlọ́run fi ọwọ́ agbára mú Ísírẹ́lì jáde kúrò ní oko ẹrú láti mú wọn lọ sí ilẹ̀ Kénáánì. Pẹ̀lú gbogbo iṣẹ́ agbára, iṣẹ́ ìyanu tí Ọlọ́run ṣe, síbẹ̀síbẹ̀ èròǹgbà Ọlọ́run lórí àwọn ọmọ Ísírẹ́lì wọ́n kùnà rẹ̀. Ntí Ọlọ́run ní lọ́kàn, ète tó ní lọ́kàn tó fi yà wọ́n sọ́tọ̀, àwọn iṣẹ́ agbára tí Ọlọ́run ṣe lórí àwọn ọmọ Ísírẹ́lì tí ò sí orílẹ̀-èdè kan tí Ọlọ́run ṣerú ẹ̀ fún rí. Tí a bá ń sọ pé òkun pupa pínyà fún àwọn ọmọ Ísírẹ́lì, ẹni tí ò bá dé Babish lẹ́kọ̀ọ́ kó rí òkun, yóò kàn rò pé omi kan lábúlé wọn, odò kan kékeré lábúlé wọn ni ó mọ̀ pé òkun pínyà. Ísírẹ́lì kọjá níyàngbẹ́ ilẹ̀. Kò sí orílẹ̀-èdè tí Ọlọ́run ṣe bẹ́ẹ̀ fún, bẹ́ẹ̀ kò sí òrìṣà kan tàbí Ọlọ́run kan níbòmíràn tó tún lè ṣerú iṣẹ́ agbára bẹ́ẹ̀. Ó wó odi Jẹ́ríkò níwájú wọn. Onírúurú iṣẹ́ àmì àti iṣẹ́ agbára ni Ọlọ́run ṣe láti mú Ísírẹ́lì wá sí Kénáánì, ní àárín gbùngbùn ayé níbi tí Ọlọ́run fi baba ńlá wọn sí, pé bí ẹnikẹ́ni bá ń bọ̀ láti ìlà oòrùn, yóò gba ọ̀dọ̀ Ísírẹ́lì kọjá kó tó lọ sí ìwọ̀ oòrùn. Bí ẹnikẹ́ni bá ń bọ̀ láti gúúsù tàbí ẹnikẹ́ni ń bọ̀ láti àríwá, kí ó tó lè kọjá síbi tó ń lọ, dandan ni yóò kan Ísírẹ́lì ní àárín gbùngbùn. Ètò Ọlọ́run, májẹ̀mú Ọlọ́run lórí Ísírẹ́lì sì ni pé kí Ísírẹ́lì kó máa fi Ọlọ́run tó dá ọ̀run ayé, Ọlọ́run Abraham, Ọlọ́run Isaki, Ọlọ́run Jacobu, kí Ísírẹ́lì máa fi wọ́n hàn àwọn orílẹ̀-èdè. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé Ísírẹ́lì bẹ̀rẹ̀ àfarawé nítorí wọ́n ti dàpọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè àjèjì, wọ́n ti dàpọ̀ pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó ń sin Ọlọ́run mìíràn. Dípò kí Ísírẹ́lì wá fi Ọlọ́run tó dá ọ̀run ayé, dípò kí wọ́n fi wọ́n hàn orílẹ̀-èdè, ńṣe ni àwọn náà wá dàpọ̀ mọ́ òrìṣà, wọ́n ń bá àwọn orílẹ̀-èdè kèfèrí, wọ́n ń bá wọn sin àwọn òrìṣà wọn. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, nínú ìwé Lúùkù tí a kà yẹn, òwe ni Jésù fi ọ̀rọ̀ yìí pa. Orílẹ̀-èdè Ísírẹ́lì ní ọgbà àjàrà dáradára tí Ọlọ́run ń sọ nípa rẹ̀, nítorí pé èso àjàrà tí a fi ṣe àpèjúwe yìí, ó jẹ́ gbajúgbajà ní ilẹ̀ Ísírẹ́lì.
Ó jẹ́ èso gbajúgbajà ní ilẹ̀ Ísírẹ́lì. Bẹ́ẹ̀ ni igi èso ọ̀pọ̀tọ́, ó jẹ́ gbajúgbajà ní ilẹ̀ Ísírẹ́lì. Ó dàbí orílẹ̀-èdè Nàìjíríà, kòkó, obì àti àwọn tí àwọn bàbá wa ti fi ń ṣe ọrọ̀ ní ìgbà kan rí, nígbà tí iṣẹ́ àgbẹ̀ sì nítumọ̀. Bẹ́ẹ̀ ni èso àjàrà àti èso ọ̀pọ̀tọ́, bẹ́ẹ̀ ló jẹ́ ní ilẹ̀ Ísírẹ́lì. Ó jẹ́ èso tó máa ń mú owó wá fún ẹnikẹ́ni tí ó bá ní i. Wọ́n máa ń ná owó sí i, ó sì máa ń mú owó ńlá wá fún wọn náà, gẹ́gẹ́ bí igi ọ̀pẹ, kòkó, obì àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ní orílẹ̀-èdè tiwa yìí. A máa ná owó sí i, ó sì máa mú owó wá fẹ́ni tí ó bá ní. Jésù Olúwa wá pè ara rẹ̀ ní àjàrà, ó sì pè ìjọ rẹ̀ ní ẹ̀ka. Ká lè mọ bí àjàrà ṣe ṣe iyebíye tó ní ilẹ̀ Ísírẹ́lì, Jésù pè ara rẹ̀ ní àjàrà nínú ìwé Jòhánù orí 15, tí a bá kà láti ẹsẹ̀ 1, ó ní, "Èmi ní àjàrà tòótọ́, bàbá mi sì ni ó ní ọgbà, bàbá mi ló ní ọgbà, èmi sì ní àjàrà tó gbìn sínú rẹ̀. Kìrìsìtẹ́nì, ẹ̀yin ní ẹ̀ka. Ẹ̀dẹ̀ láti lọ, ẹ jẹ́ kí á wò ó, ìwé Jòhánù orí 15, John chapter 15.
Èmi ni àjàrà tòótọ́.
Èmi ní àjàrà tòótọ́.
Bàbá mi sì ni olùṣọ́gbà.
Bàbá mi sì ní olùṣọ́gbà.
Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso,
Gbogbo ẹ̀ka nínú mi, Kìrìsìtẹ́nì ní ẹ̀ka, Jésù ní àjàrà, Kìrìsìtẹ́nì ní ẹ̀ka. Ẹ mọ́ gbàgbé tí à ń gbé yẹ̀wò, igi ọ̀pọ̀tọ́ aláìléso, igi ọ̀pọ̀tọ́, àbí kí á pé àjàrà aláìléso. Jésù Olúwa wípé, èmi ní àjàrà tòótọ́, bàbá mi sì ní olùṣọ́gbà. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, Òun á mú un kúrò.
òun á mú kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so
Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso, òun á wẹ̀ ẹ́ mọ́ kí ó lè so èso sí i.
òun á wẹ̀ kí ó lè so Ẹ̀yin mọ́
Ẹ̀yin mọ́ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín.
nítorí ọ̀rọ̀ tí mo ti sọ Ẹ máa gbé èmi ó sì máa gbé Gẹ́gẹ́ bí ẹ̀ka
Gbé inú mi, èmi ó sì máa gbé inú yín. Gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀, bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà.
bí kò bá ṣe bó Bẹ́ẹ̀ ni ẹ̀yin.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin, bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi.
Èmi ni àjàrà.
Èmi ni àjàrà, ẹ̀yin ni ẹ̀ka.
Ẹ̀yin ni ẹ̀ka.
Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òun ni yóò so èso ọ̀pọ̀lọpọ̀. Nítorí ní yíyára yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè so èso kankan. Ẹ ṣé, ẹ kò lè so èso kankan. Òwe ni Jésù fi ọ̀rọ̀ àjàrà àti ọ̀pọ̀tọ́, òwe ni Jésù Olúwa fi pa. Òwe tí àjàrà, ó ń sọ nípa àwọn ọmọ Ísírẹ́lì. Ní ti igi ọ̀pọ̀tọ́, ó ń sọ nípa ìjọ. Bí a sọ ti àjàrà náà, ó ń sọ nípa ìjọ. Ọlọ́run ti sọ ti àwọn ọmọ Ísírẹ́lì, ìyẹn ti kọjá. Ṣùgbọ́n ní ìran yìí, ipò àti àyè tí Ọlọ́run fi Ísírẹ́lì sí nítorí ìkùnà wọn, Ọlọ́run wá padà fi ìjọ sí ipò yẹn láti fi Ọlọ́run tó dá ọ̀run ohun ayé láti fi hàn àwọn ènìyàn, láti ṣàlàyé nípa Ọlọ́run tí a kò rí. Ṣùgbọ́n ó jẹ́ ìbànújẹ́ ńlá lónìí, ó jẹ́ ìbànújẹ́ ńlá lónìí pé Kírísítíẹ́nì tó yẹ kó fi Jésù Olúwa, àkọ́bí nínú àwọn òkú, àjíǹde àti ìyè, àrólé Ọlọ́run, ẹni tó fi ẹ̀mí rẹ̀ ṣe ètùtù ní Calvary, dípò kí ìjọ fi Jésù Olúwa hàn ayé, ó ṣe ní láàánú pé ìjọ náà tún darapọ̀ mọ́ àwọn aláìwà bí Ọlọ́run, wọ́n tún darapọ̀ mọ́ òrìṣà. Ibẹ̀ ni a ti ń gbọ́ onírúurú àwọn pásọ̀ tí wọ́n ń rí awọ́rò mọ́lẹ̀ ní ṣọ́ọ̀ṣì, àwọn tí wọ́n ń rí èèyàn mọ́lẹ̀ ní ṣọ́ọ̀ṣì, onírúurú àwọn ìwà tí ó bí Ọlọ́run nínú tí àwọn kèfèrí hù, a tún bá lọ́wọ́ Kìrìsìtẹ́nì. Ìbànújẹ́ ni ó jẹ́ o fún ọkùnrin yẹn nígbà tí à ń ka ìwé Lúùkù yẹn, orí 13 tí a kà lẹ́ẹ̀kan láti ẹsẹ̀ 6, pé ó sì pa òwe yìí fún wọn pé ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan tí a gbìn sí ọgbà àjàrà rẹ̀, ó sì dé, ó ń wá èso lórí rẹ̀, kò sì rí nǹkan. Ó sì wí fún olùṣọ́gbà pé, ṣáà wò ó, láti ọdún 3 ni èmi ti ń wá èso lórí igi ọ̀pọ̀tọ́ yìí, èmi kò sì rí nǹkan. Gé e lulẹ̀, èéṣe tí ó fi ń gbilẹ̀ lásán pẹ̀lú? Ó sì dáhùn, olùṣọ́gbà wí, ó sì dáhùn, ó wí pé, Olúwa, jọ̀wọ́ rẹ̀ ní ọdún yìí pẹ̀lú. Kìrìsìtẹ́nì, Ọlọ́run tó fún ọ lóore ọ̀fẹ́, oore ọ̀fẹ́ ni o ní látún ti gbọ́ irú ẹ̀kọ́ tí a jọ ń gbé yẹ̀wò lónìí. Oore ọ̀fẹ́ ni mo ní, oore ọ̀fẹ́ lẹ́yìn náà ní pé a sì tún wà láàyè. Ọlọ́run ń retí èso lọ́dọ̀ wa ni o. Èso kí ló dẹ̀ ń retí? Ó ń retí ká fi Ọlọ́run, ká fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo, ẹni tó fi ẹ̀mí rẹ̀ ṣe ẹbọ lórí igi àgbélébù fún ìgbàlá wa, ó fẹ́ ká fi hàn àwọn ènìyàn. Ó jẹ́ ó fẹ́ ká kí àwọn orílẹ̀-èdè gbogbo kí wọ́n mọ ọ̀nà sí ọ̀dọ̀ Ọlọ́run. Jésù wípé èmi ni ọ̀nà, òtítọ́ àti ìyè, ẹnikẹ́ni ò ní wá sọ́dọ̀ Baba bí ó ṣe nípasẹ̀ mi. Ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí, Ọlọ́run fẹ́ kó jẹ́ akéde, Ọlọ́run fẹ́ kó jẹ́ agbẹnusọ láti sọ fún ayé nípa Jésù Kristi, torí a kọ nínú ìwé Jòhánù ní orí 3 ẹsẹ̀ 16 pé Ọlọ́run fi aráyé tó bẹ́ẹ̀ gẹ́, ó fi ọmọ bíbí rẹ̀ kan ṣoṣo fún ni, pé ẹnikẹ́ni tó bá gbà á gbọ́ kó má bàa ṣègbé, ṣùgbọ́n kí ó lè ní ìyè àìnípẹ̀kun. Ẹsẹ̀ 36 yẹ, ẹsẹ̀ 36 ìwé Jòhánù orí 3 yẹn, verse 36.
Ẹni tí ó bá gba ọmọ gbọ́, ó ní ìyè àìnípẹ̀kun.
Ẹni tí ó bá gba ọmọ gbọ́, ó ní ìyè. Ohun tí Ọlọ́run fẹ́ kí o lọ sọ fún àwọn èèyàn nínú ayé nìyẹn. Ìgbàlà ò sí nínú ẹ̀sìn, nínú Jésù ni ìgbàlà wà. Ìgbàlà, àwọn èèyàn gbàgbọ́ pé aláti ìwà, pé ìwà lọ́lọ́run máa béèrè lọ́wọ́ wa. No, dandan ni kí ìwà rẹ ó dáa, ṣùgbọ́n ìgbàgbọ́ nínú Jésù Olúwa ni number one. Ìgbàgbọ́ nínú Jésù Olúwa ni. O gbọ́dọ̀ kọ́kọ́ gbàgbọ́ pé Jésù kú, ó sì jíǹde. Orin yẹn, orin ìjọ Àpọ́stélì ti Kristi kan wípé ẹnikẹ́ni tí ó bá gba Jésù gbọ́ tó sì gba iṣẹ́ orí àgbélébú yìí ó rí ìgbàlà kíkún gbà lọ́fẹ̀ẹ́, torí Kristi lágbára láti gbàlà. Ohun tí Ọlọ́run fẹ́ kó sọ fún ayé ni pé nínú Jésù ọmọ rẹ̀ ní ìyè wà. Kí là ń pè ní ìyè? Àjíǹde lẹ́yìn ikú. Ẹnikẹ́ni tí ó bá ti nípa àtìpín nínú àjíǹde, àjíǹde méjì ló wà: àjíǹde sí ìtìjú àti ẹ̀gàn. Ìyẹn wà nínú ìwé Dáníẹ́lì ní orí 12 ẹsẹ̀ 2. Àjíǹde sí ìyè àìnípẹ̀kun àti àjíǹde sí ẹ̀gàn àti àbùkù ayérayé. Àjíǹde èyí tí Ọlọ́run fẹ́ kí gbogbo ènìyàn jí, ó ní ìpè tí yóò dún láwọ̀ sánmọ̀, ìpè tí olórí áńgẹ́lì yóò fọn pé gbogbo ẹnikẹ́ni tó bá gba Jésù ní Olúwa àti olùgbàlà rẹ̀ yóò gbọ́ ìpè yẹn, á sì gbà wọ́n sókè, wọ́n á wà pẹ̀lú Ọlọ́run, wọ́n á wà pẹ̀lú Jésù ní àwọ̀ sánmọ̀. Ìyẹn ni ó ní ìwé ìfihàn wípé ẹni alábùkún fún ni àwọn tí wọ́n nípa àtìpín nínú àjíǹde àkọ́kọ́, lórí àwọn wọ̀nyí ikú kejì kò ní ipá. Ọlọ́run ń retí kí a sọ fún ayé, nínú Jésù ní ìyè wà, nínú Jésù ní ìgbàlà wà. Ẹnikẹ́ni tó bá gba Jésù gbọ́ ni yóò bá Ọlọ́run gbé ní ayérayé. Ṣùgbọ́n ìwọ olùgbọ́ ọ̀rọ̀ yìí gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, sóun kéde Jésù Olúwa fún ayé? Ẹ̀yin tí ẹ dá ìjọ sílẹ̀, ṣé ẹ̀ ń fi ìjọ tẹ́ ẹ dálẹ̀, ẹ̀ fi ń kéde Jésù Olúwa fún ayé ni, àbẹ́ fi ń kó ìjọ jọ? Kẹ́ ẹ rántí pé lọ́jọ́ kan ẹ ṣírò fún ẹni tó ní ìjọ. Ìjọ pásọ̀ kọ́ ló ní ìjọ. Jésù Olúwa tó kú lórí igi àgbélébù ló ní ìjọ. Èrèdí tọ́lọ́run dẹ̀ ṣe lò ọ́ láti jẹ́ olùdá ìjọ sílẹ̀, òun náà ní láti fi Jésù hàn àwọn ènìyàn. Ṣùgbọ́n ó ṣe ní láàánú pé ìwọ náà tún lọ pé babaláwo wá kọ́ mọ́ wá bá orí awọ́rò sílẹ̀, kó mọ́ wá bá orí awọ́rò mọ́lẹ̀ ní church. Jẹ́ kí n sọ fún ọ, o lè lówó láyé, o lè lówó nídìí iṣẹ́ Olúwa, o lè gun oríṣiríṣi mọ́tò, o lè kọ́ oríṣiríṣi ilé, o lè travel káàkiri gbogbo àgbáyé, ṣùgbọ́n kó dá ọ lójú pé o ò lè nípìn lọ́dọ̀ Jésù nígbà tí o bá kú, torí pé èrè ìdí tó fi tọwọ́ rẹ dá ìjọ sílẹ̀, o ò fulfill èrè ìdí yẹn, o ò fulfill èrè ìdí yẹn. Ohun tí Ọlọ́run fẹ́ kó o ṣe náà ni pé lọ́ọ́ fi Jésù hàn ayé. Mò ń gbàdúrà pé gbogbo olùgbọ́ ọ̀rọ̀ yìí àti èmi tí mo sọ àti ẹ̀yin tẹ́ ẹ gbọ́, èrè ìdí tí Ọlọ́run fi dá wa sáyé, èrè ìdí tí Ọlọ́run fi gbà wá là tó sọ wá di Kìrìsìtẹ́nì níwájú Ọlọ́run, a ò ní jẹ̀bi èrè ìdí náà.
Àmín.
Ó ní ó sì pa òwe yìí fún wọn pé ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan tí a gbìn sí ọgbà àjàrà rẹ̀, ó sì dé, ó ń wá èso lórí rẹ̀, kò sì rí nǹkan. Ṣé ìwọ náà ń sèso fún Ọlọ́run? Ṣé èrè ìdí tọ́lọ́run fi rán ọ wáyé, njó tí ẹ ń ronú nípa rẹ̀?
Ò ń sùn, ò ń jí. Àìsàn ń pa àwọn èèyàn lẹ́gbẹ̀ẹ́ ọ̀tún, lẹ́gbẹ̀ẹ́ òsì rẹ. Ọlọ́run ò dẹ̀ jí ó pa ọ́, ó mọ̀ pé ó nídìí. Èrè ìdí ẹ̀ náà sì ni pé Ọlọ́run fẹ́ kó sọ̀rọ̀ Jésù Olúwa fún ayé, kí wọ́n pàápàá kó dẹ̀ di Jésù yẹn mú, pé nígbàkúùgbà tí ìpè olórí áńgẹ́lì bá dún, kó lè bá Jésù Olúwa lọ. Mo gbàdúrà pé lórúkọ Jésù, lẹ́yìn ayé yìí, àtèmi àtẹ̀yin, a ò ní jẹ̀bi.
Àmín.
Nínú ìwé Mark ní orí 11, ìwé Mark orí 11, ká ka ẹsẹ̀ 12 síwájú díẹ̀. Mark orí 11.
Ní ìjọ́ kejì, nígbà tí wọ́n ti Bẹ́tánì jáde,
Ní ìjọ́ kejì, nígbà tí Jésù Olúwa àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ ti Bẹ́tánì jáde, Ebi ń pa Jésù.
ebi sì ń pa á. Ó sì rí igi ọ̀pọ̀tọ́ kan ní òkèèrè tí ó lé
Ó wá rí igi ọ̀pọ̀tọ́ kan. Ó rí ní òkèèrè.
Ó wá bí bóyá òun lè rí ohun kan lórí
Ó wá sí ìdí igi ọ̀pọ̀tọ́ yẹn bóyá òun lè rí nǹkan jẹ níbẹ̀.
Nígbà tí ó sì wá sí ìdí rẹ̀, kò rí ohun kan bí kò ṣe ewé, nítorí àkókò èso ọ̀pọ̀tọ́ kò tí ì tó.
Nígbà tí ó dé ìdí rẹ̀, kò rí ohun kan bí kò ṣe ewé, Nítorí kò tí ì tó àkókò fún igi ọ̀pọ̀tọ́ láti so. Àkókò kò tí ì tó fún igi ọ̀pọ̀tọ́ láti so. Ẹ̀yin olùgbọ́ ọ̀rọ̀ yìí, ẹ jẹ́ kí a jọ ronú sí díẹ̀, ká jọ ronú sí díẹ̀. Kí ni ẹ̀bi igi ọ̀pọ̀tọ́ yìí nígbà tó jẹ́ wípé àkókò láti so kò tí ì tó fún igi ọ̀pọ̀tọ́? Jésù Olúwa ó dẹ̀ wá dé díẹ̀, kò wá rí nǹkan kan, ó wá fi igi yẹn ré. Ṣé igi yẹn jẹ̀bi nítorí pé kò tí ì tó àkókò fún láti so èso? Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ibi tí a kà yìí sọ pé kì í ṣe àkókò fún igi ọ̀pọ̀tọ́ láti so. Kí ni ẹ̀bi igi ọ̀pọ̀tọ́ yìí? Ẹ̀bi rẹ̀ ni pé kò yẹ kó ní ewé lórí, nítorí pé ewé máa ń dáàbò bo èso ni. Báyìí ó léwé ṣùgbọ́n kò ní èso. Ẹ má gbàgbé pé òwe ni Jésù fi ọ̀rọ̀ yìí pa. Kò tí ì tó àkókò fún igi ọ̀pọ̀tọ́ láti so, kì í ṣe àkókò tí ó yẹ kí Jésù Olúwa retí, torí pé kì í kúkú sọmọdé, òun náà mọ̀ nípa bí gbogbo nǹkan ṣe ń lọ. Kì í ṣe àkókò fún láti retí èso lórí igi ọ̀pọ̀tọ́ yẹn. Ṣùgbọ́n ẹ̀bi igi ọ̀pọ̀tọ́ yẹn ni pé ó rúwé, ó rúwé, ó ní ewé gan tó bolẹ̀. Gbogbo àwọn tí wọ́n sì jẹ́ tí wọ́n mọ̀ nípa iṣẹ́ àgbẹ̀, wọ́n mọ̀ pé iṣẹ́ tí ewé máa ń ṣe ni pé ó máa ń dáàbò bo èso. Tí òòrùn bá pọ̀ jù, tí òòrùn bá pọ̀ lápọ̀jù, èso á gbóná, àwọn tó wà nínú rẹ̀ á rà. Nípa bẹ́ẹ̀, Ọlọ́run ṣètò ewé láti máa dáàbò bo èso. Ẹ̀bi igi ọ̀pọ̀tọ́ yìí wà ní pé ó rúwé nígbà tí ó yẹ kó rúwé, ó rúwé nígbà tí ó yẹ kó rúwé. Nípa bẹ́ẹ̀, Jésù Olúwa gbàgbọ́ pé ó yẹ kí á lè rí èso lórí igi ọ̀pọ̀tọ́ yẹn nítorí bó ṣe rúwé. Ṣùgbọ́n nígbà tí Jésù Olúwa débẹ̀, kò rí èso lórí rẹ̀. Ìdí nìyí tí Jésù Olúwa fi fi re òwe ní. Ẹ já ka ìwé Luke orí 13 tí a ti bẹ̀rẹ̀ ẹ̀kọ́ yẹn gangan. Luke orí 13 ẹsẹ̀ 6.
Ó sì pa òwe yìí fún wọn pé,
Ó sì Jésù Olúwa pa òwe yìí fún wọn pé,
ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan
ọkùnrin kan ní igi ọ̀pọ̀tọ́ kan
tí a gbìn sí ọgbà àjàrà rẹ̀.
tí a gbìn sínú ọgbà àjàrà rẹ̀.
Ó sì dé, ó ń wá èso lórí rẹ̀,
Ó dé, ó ń wá èso lórí rẹ̀.
Kò sì rí nǹkan.
Kò rí ẹsẹ̀, ó ń wá èso lórí rẹ̀, kò rí nǹkan. Ní ìgbà tí ó yẹ kó rí nǹkan lórí ẹ̀, kò rí. Òwe ni Jésù Olúwa fi pa. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, jẹ́jẹ́ mọ̀ pé Kristẹni ní èso, Kristẹni ní igi ọ̀pọ̀tọ́ tí Ọlọ́run ń retí pé kó so. Èmi àti ẹ̀yin tí a jọ ń gbọ́rọ̀ yìí ni Ọlọ́run ń retí kí a so èso. Nínú ìwé Jòhánù ní orí 16, Jòhánù orí 16, John chapter 15. Jésù wípé, èmi ní àjàrà tòótọ́, bàbá mi sì ní olùṣọ́gbà. Gbogbo ẹ̀ka nínú mi tí kò bá so èso, òun á mú un kúrò. Gbogbo ẹ̀ka tí ó bá sì so èso, òun á wẹ̀ ẹ́ mọ́ kí ó lè so èso sí i. Ẹ̀yin mọ́ nísinsìnyí nítorí ọ̀rọ̀ tí mo ti sọ fún yín.
Ẹ máa gbé inú mi, èmi ó sì máa gbé inú yín, gẹ́gẹ́ bí ẹ̀ka kò ti lè so èso fún ara rẹ̀ bí kò ṣe pé ó bá ń gbé inú àjàrà, bẹ́ẹ̀ ni ẹ̀yin, bí kò ṣe pé ẹ bá ń gbé inú mi. Èmi ní àjàrà, ẹ̀yin sì ní ẹ̀ka. Ẹni tí ó ń gbé inú mi àti èmi nínú rẹ̀, òní yóò so èso ọ̀pọ̀lọpọ̀, nítorí ní yíya ara yín kúrò lọ́dọ̀ mi, ẹ kò lè so èso kan. Tí a bá wo ẹsẹ̀ 16 ìwé yẹn, ó wí pé kì í ṣe ẹ̀yin lé ó yàn mí, ṣùgbọ́n èmi lé ó yàn yín, mo sì fi yín sí ipò. Mo fi yín sí ipò. Kì í ṣe ẹ̀yin ló yàn mí. Ọ̀rọ̀ Jésù Olúwa ni. Kì í ṣe ẹ̀yin lé ó yàn mí, ṣùgbọ́n èmi lé ó yàn yín, mo sì fi yín sí ipò. Ọlọ́run yàn mí, ó yan ìwọ náà, ó gbà wá là. A ti jẹ́ ẹrú nígbà kan, ó sọ wá dọmọ. A ti jẹ́ ọ̀tá Ọlọ́run nígbà kan rí, ṣùgbọ́n ó sọ wá di ọ̀rẹ́. Bíbélì wípé nígbà tí àwa wà ní ọ̀tá sí Ọlọ́run, a mú wa bá Ọlọ́run làjà nípasẹ̀ ikú Jésù ọmọ rẹ̀. Nísinsìnyí tó ti wá fi wá sípò, ó ń retí ká so èso. Irú èso wo ló ń retí? Ó fi wá sípò, ó dá wa sí, ó gbà wá là, ó sọ wá dọmọ, ó sọ wá di àjògún pẹ̀lú àwọn ènìyàn mímọ́, pé bí àwa ti ní oore ọ̀fẹ́ tí àwọn kan fi ọ̀nà náà hàn wá, tí àwọn kan fi Jésù ọmọ Ọlọ́run, àjíǹde àti ìyè, àkọ́bí nínú èkúnú àwọn òkú, ẹbọ òdodo sí Ọlọ́run, tí àwọn kan fi hàn wá, kí àwa náà fi hàn àwọn ẹlòmíràn. Ohun tí Ọlọ́run ń retí lọ́wọ́ wa nìyẹn. Ipòkípò, ọlákọ́lá tí Ọlọ́run bá dá Kìrìsìtẹ́nì, ó dá wa lọ́lá, ó fi wá sípò, ó sọ wá dantí àdà, pé kí a lè lo àǹfààní yẹn láti fi mú àwọn ọkàn wá sọ́dọ̀ wọn Ọlọ́run. Ní tí ẹ bá gbàgbé, nígbà tí a sọ̀rọ̀ lórí ọgbà àjàrà gangan nínú ìwé Àìsáyà ní orí 5, mo sọ pé orílẹ̀-èdè Ísírẹ́lì ni Ọlọ́run bá sọ̀rọ̀ gẹ́gẹ́ bí ọgbà àjàrà nínú ìwé Àìsáyà orí 5 yẹn. Orílẹ̀-èdè Ísírẹ́lì ni Ọlọ́run ń pòwe mọ́ pé òun gbà wọ́n là, ó yọ wọ́n kúrò lóko ẹrú, ó fi wọ́n ṣe ìní ara rẹ̀, ó fi wọ́n sí àárín gbùngbùn ayé, ó dá wọn lọ́lá. Èrè ìdí tó dẹ̀ ṣe ṣe léyìí ni pé kí Ísírẹ́lì lè máa fi Ọlọ́run tó dá ọ̀run òun ayé, bàbá Jésù Olúwa wa, kí wọ́n lè máa fi hàn gbogbo ènìyàn pé Ọlọ́run fi wọ́n sí àárín gbùngbùn ayé. Bí ẹnikẹ́ni yóò bá ti ìlà oòrùn lọ sí ìwọ̀ oòrùn, bí ẹnikẹ́ni yóò bá ti gúúsù lọ sí àríwá, wọ́n gba ọ̀dọ̀ Ísírẹ́lì kọjá, kí Ísírẹ́lì lè máa fi Ọlọ́run wọn hàn àwọn orílẹ̀-èdè mìíràn. Ṣùgbọ́n ó ṣeni láàánú, Ísírẹ́lì dé ààyè yẹn tán, wọ́n bọ́ lóko ẹrú. Ọ̀pọ̀lọpọ̀ iṣẹ́ agbára àti iṣẹ́ àmì ni Ọlọ́run ṣe láti mú Ísírẹ́lì jáde kúrò lóko ẹrú. Ó sì wá fi wọ́n sípò, ó dá wọn lọ́lá. Àwọn tí ò ṣe fórílẹ̀-èdè míì rí, ó ṣe fún wọn pé kí wọ́n lè máa fi Ọlọ́run wọn hàn àwọn orílẹ̀-èdè mìíràn. Ṣùgbọ́n ṣe ni láàánú, ẹni tá a ní kó wá wo gọ̀bì, ó ní kíní gọ̀bìgọ̀bì. Ísírẹ́lì ta ní kó fi Ọlọ́run wọn hàn àwọn orílẹ̀-èdè tí kò mọ Ọlọ́run, Ísírẹ́lì bá tún darapọ̀ mọ́ àwọn òrìṣà wọn. Ísírẹ́lì darapọ̀ mọ́ àwọn òrìṣà wọn. Ẹ mọ́ gbàgbé, ẹ̀yin ènìyàn Ọlọ́run, mo sọ fún wa bí ọ̀sẹ̀ mélòó sẹ́yìn, mo ní nígbà tí Bíbélì nínú ìwé Genesis ní orí 6, ó ní nígbà tí àwọn ọmọ Ọlọ́run tí wọ́n rí i pé àwọn ọmọ ènìyàn lẹ́wà, wọ́n darapọ̀ mọ́ wọn, wọ́n wọlé tọ̀ wọ́n. Mo ṣe àlàyé fún wa pé irú ọmọ Káínì la pè lọ́mọ ènìyàn, irú ọmọ Sétì la pè ní ọmọ Ọlọ́run. Àwa rí i pé àwọn ọmọ Káínì tí wọ́n ti kúrò níwájú Ọlọ́run, àwọn ni wọ́n wá ń ṣe nǹkan mèremère mèremère. Ìyẹn ò jẹ́ kí àwọn ọmọ Sétì kí wọ́n lè kó ara wọn níjàánu. Wọ́n wọlé tọ̀ àwọn ọmọ Káínì, àwọn náà wọ́n di oníwà búburú bí àwọn ọmọ Káínì. Nípa bẹ́ẹ̀, nígbà tí ìkún omi dé, àtẹni àpè lọ́mọ Ọlọ́run, àtẹni àpè lọ́mọ èèyàn, gbogbo wọn nìkún omi gbá lọ. Kìrìsìtẹ́nì a mà ti dàpọ̀ máa yé nínú ìmúra wa, nínú ìsọ̀rọ̀ wa, nínú ìjẹ àti ìmu wa, a ti dàpọ̀ máa yé. Ó ti ṣòro bóyá nínú aṣọ ló tí à ń dá Kìrìsìtẹ́nì mọ̀. Nígbà tí wọ́n bá rẹ́ nìkan tó múra tí ò fi yẹrí sétí, tó múra tó mú gèlè tó fi bo orí tututu, nípa lókùtà fi mọ àmọ́ Kìrìsìtẹ́nì nínú ìwà mọ́, àmọ́ Kìrìsìtẹ́nì nínú ìṣe mọ́. Ó dìgbà tí a bá dáwùjọ kan tí a ṣẹ̀ṣẹ̀ ń sọ fún àwọn èèyàn pé I'm a born again Christian. Tó bá jẹ́ pé ìwọ ló ṣẹ̀ṣẹ̀ ń fẹnu ara rẹ sọ fáwọn èèyàn láwùjọ pé ó wà born again, ó tí born again. Bíbélì wípé Àwọn aláìgbàgbọ́, àwọn kèfèrí ní Antioku, àwọn ni wọ́n kọ́kọ́ pe àwọn ọmọ ẹ̀yìn ní Kìrìsìtẹ́nì. Kì í ṣe àwọn yẹn ló sọ fún wọn pé Kìrìsìtẹ́nì ni wá. Àwọn yẹn ni wọ́n pè wọ́n ní Kìrìsìtẹ́nì nígbà tí wọ́n rí ìgbé ayé wọn, wọ́n rí ìmúra wọn, wọ́n rí ìsọ̀rọ̀ wọn, wọ́n rí ìhùwà wọn, wọ́n rí àjọṣepọ̀ wọn pẹ̀lú aládùúgbò. Wọ́n wá kíyèsí pé àwọn eléyìí fìwà jọ Jésù. Ṣé àwọn èèyàn lè sọ nípa mi? Ṣé wọ́n lè sọ nípa rẹ pé a fìwà jọ Jésù? Ṣé wọ́n lè sọ ládùúgbò tí à ń gbé? Ṣé wọ́n lè sọ nínú ẹbí wa? Ṣé wọ́n lè pè wá ní Kìrìsìtẹ́nì? Ṣé wọ́n rí ìwà Kìrìsìtẹ́nì lọ́wọ́ wa? Ẹ́ nígbà tí Jésù Olúwa ń retí, ó ní ó ń retí èso lórí igi ọ̀pọ̀tọ́ yẹn. Igi ọ̀pọ̀tọ́ yẹn rúwé ṣùgbọ́n kò so. Kò yẹ kó rúwé nígbà tí ò ti léso, kò yẹ kó rúwé, ṣùgbọ́n ó rúwé nígbà tí kò tí ì léso. Yẹn kúkú jẹ́ kí Jésù Olúwa fi bú. Ẹ̀yin ènìyàn Ọlọ́run tí ẹ̀ ń gbọ́rọ̀ yìí, lórúkọ Jésù, a ò ní rí ìbínú Ọlọ́run. Jẹ́jẹ́ mọ̀ pé lọ́pọ̀ ìgbà ìwà wa, ìṣe wa, àwọn tọ́lọ́run retí lọ́dọ̀ wa kò rí. Ìbànújẹ́ ló ń jẹ́ fún Ọlọ́run. Ṣùgbọ́n lénìí, bí ẹ̀yin bá gbọ́ ohùn rẹ̀, kí ẹnikẹ́ni má ṣe àyà rẹ̀ le. Ẹ jẹ́ á bẹ̀ Ọlọ́run, ká ronú àwọn ìkùnà wa, ká ronú àwọn ìrékọjá wa, ká bẹ̀ Ọlọ́run, ká dẹ̀ ṣe àtúnṣe ọ̀nà wa, ká padà sọ́dọ̀ Jésù Olúwa, ká dẹ̀ bẹ̀rẹ̀ sí so fún wàásù ìrere Jésù Olúwa ládùúgbò. Ọ̀pọ̀ èèyàn a máa lọ sí àwọn ìlú kejì, a ní Olúwa rán mi lọ sí Àbújá lọ dájọ́ lẹ̀, Olúwa rán mi lọ sí Èkó lọ dájọ́ lẹ̀. Bàbá àti ìyá tóbi ò tí ì ní Jésù o, kò wàásù Jésù fún wọn. Àwọn ẹ̀gbọ́n rẹ̀, àwọn àbúrò rẹ̀, wọn ò tí ì ní Jésù, kò wàásù Jésù Olúwa fún wọn. Lọ wàásù ìrere Jésù Olúwa fún àwọn ọkàn kí wọ́n yí padà, inú Ọlọ́run yóò sì dùn sí ọ gidigidi. Mo gbàdúrà pé lórúkọ Jésù, àti èmi tí mo sọ̀rọ̀ yìí àtẹ̀yìn tẹ́ ẹ gbọ́ ọ̀rọ̀ yìí ò ní dá wa lẹ́bi. Lópin ìrìn àjò wa láyé, àádọ́dọ̀ Jésù sinmi. Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run ìgbàlà wa, dúpẹ́ púpọ̀ lọ́wọ́ rẹ nítorí o ti rán ọ̀rọ̀ náà jáde. Olúwa gba ọpẹ́ wa.
Àmín.
Ọ̀rọ̀ náà, Olúwa jẹ́ ó gba ọkàn là.
Àmín.
Olúwa jẹ́ ó tún ayé wa ṣe.
Àmín.
Jẹ́ ayé ẹ fún ìjọba rẹ.
Àmín.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.